Kò sí ẹnikẹ́ni tó ti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ̀ tí ò ní ẹ̀mí Ọlọ́run. Ó lè má mọ̀ pé ò ní, ó lè má kọbi ara sí i, ó lè má mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò sọ pé kò ní.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti lè jẹ́ kí a mọ ìtumọ̀ ọ̀rọ̀ yín àti kí ọ̀rọ̀ yín kí ó lè rinlẹ̀, kó lè gbilẹ̀ nínú ayé wa àti kó lè yí ayé wa padà. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yí ayé wa padà lẹ́ẹ̀kan sí. Olúwa, okun àti agbára tó mú ọ̀rọ̀ yín lọ sínú ìṣe, Olúwa, a gbàdúrà ní pé a rí gbà ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òun náà ni ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. Èní ni ẹ̀kọ́ kẹwàá lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. A ti sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run kò ń ṣe wípé gẹ́gẹ́ bá tá bá ti di onígbàgbọ́, tá bá ti di ọmọ rẹ̀, wípé a ó dá wà. Ǹjẹ́ mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Ọlọ́run fẹ́ ṣe fún wa, ṣùgbọ́n tó jẹ́ wípé ọwọ́ àwọn mìíràn ló fi sí. Ìyẹn ni pé ọwọ́ àwọn onígbàgbọ́ mìíràn ló fi sí. A rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mò ń bá wa sọ òun ni wípé ìgbà míì wà tó jẹ́ wípé Ọlọ́run lè fẹ́ sọ nǹkan kan fún wa nípa ìgbésí ayé wa, tàbó fẹ́ fún wa ní ìdarí tàbí ìtọ́ni kan tó jẹ́ wípé ó lè lo ẹlòmíràn láti sọ fún wa. Ṣùgbọ́n a ní láti ṣọ́ra níbẹ̀, nítorí pé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké náà ló pọ̀ káàkiri. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí ẹlòmíì ó sọ fún wa wípé Ọlọ́run ló sọ báyìí pé kí n sọ fún ẹ, tó jẹ́ pé kò ń sọ Ọlọ́run. Ìgbà mìíràn sì wà tó sì jẹ́ wípé ìdí ẹ̀ tí mo fi sọ pé kò ń ṣe Ọlọ́run, kò ń ṣe wípé torí pé bóyá wọ́n ń lo agbára Sàtánì, tàbí pé bóyá Sàtánì ló ń rán wọn, tàbí wọ́n ní ẹ̀mí òkùnkùn. Ìyẹn lè wà, ṣùgbọ́n kò ń ṣe yẹn gangan ni mò ń sọ. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ wípé àìmọ̀kan ló máa ń jẹ́ kó fà á. Ó lè rò pé bóyá òun ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run láti sọ nǹkan kan pàtó fún ẹlòmíràn, tó sì jẹ́ wípé kò rí bẹ́ẹ̀. Ìgbà mìíràn wà tó jẹ́ pé tẹ́lòmíì bá tó sọ fún wa wípé báyìí ni nǹkan tí Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ, tó jẹ́ wípé àìrònú ẹ̀ lásán ni. Ẹlòmíràn wà tó jẹ́ pé Ọlọ́run sọ nǹkan, Ọlọ́run bá sọ nǹkan lóòótọ́, ṣùgbọ́n ó lè fi tiẹ̀ kún. Mo sọ fún wa náà nínú ẹ̀kọ́ tó kọjá wípé béèyàn nǹkan tọ́lọ́run bá sọ nǹkan fún èèyàn gan wípé láti tọ́lọ́run bá bóyá Ọlọ́run rán wa níṣẹ́ láti jẹ́ fún ẹnìkan, bàbá ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ náà, bóyá láàrin ìjọ ni o tàbí fún ẹnìkan pàtó, bá ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní í ṣe pẹ̀lú òye wa nípa àwọn nǹkan ti Ọlọ́run àti àwọn nǹkan ti ẹ̀mí Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀. Ìgbà mìíràn wà tó jẹ́ pé tẹ́lòmíì bá ń sọ̀rọ̀ báyìí nípa wípé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, ẹni tó bá jẹ́ wípé ó ti ní ìrírí dáadáa, tó sì mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tó rinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó sì ní ìrírí nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé a lè sọ yàtọ̀ nínú nǹkan tí ẹni yẹn fi kún àti nǹkan tó jẹ́ tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run gan. Irú ẹ̀ ṣẹlẹ̀ náà sí Pọ́ọ̀lù nígbà tí àwọn àpọ́stélì tí wọ́n ń sọ fún un pé kó má lọ sí Jerusalem, kó má lọ sí Jerusalem. Ìfẹ́ Ọlọ́run ni fún Pọ́ọ̀lù láti lọ sí Jerusalem. Yẹn ní inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 20 ní nǹkan tí mò ń tọ́ka sí àti orí 21. Ìfẹ́ Ọlọ́run ni fún Pọ́ọ̀lù láti lọ sí Jerusalem. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé kò ń ṣe pọ́lọ́run ò bá àwọn tó ń sọ pé kó má lọ síbẹ̀, kò ń ṣe pọ́lọ́run ò bá wọn sọ̀rọ̀. Nǹkan tọ́lọ́run bá wọn sọ òun ni wípé ewu ń bẹ ńwájú tí Pọ́ọ̀lù bá débẹ̀. Yẹn ni wípé wọ́n ó ṣe inúnibíni sí i, wọ́n ó tiẹ̀ gbé Pọ́ọ̀lù gan, wọ́n ó fi sínú àtìmọ́lé. Nǹkan tí Ọlọ́run sọ fún wọn nìyẹn. Nǹkan tó sì yẹ kí ni nǹkan tó yẹ kí wọ́n sọ fún Pọ́ọ̀lù òun ni wípé nǹkan tí Olúwa wí òun ni wípé tó o bá débi báyìí báyìí, inúnibíni ń dúró dè ọ́, tàbí ìyà ó ń dúró dè ọ́. Nǹkan tó yẹ kí wọ́n sọ fún un nìyẹn. Ṣùgbọ́n látàrí nǹkan tí wọ́n mọ̀ yẹn, látàrí nǹkan tí Ọlọ́run sọ fún wọn yẹn, Tí wọ́n bá wá tẹ̀síwájú láti sọ fún Pọ́ọ̀lù pé báyìí ni Olúwa wí o, nítorí náà kó má lọ, wọ́n ti fi tí wọ́n kún nìyẹn. Nítorí wípé láti ṣe ìdarí, tí wọ́n máa ń sọ pé má lọ yẹn, wọ́n ti ń ṣe ìdarí ẹni, wọ́n ti ń ṣe ìdarí Pọ́ọ̀lù nìyẹn. Kò ń sì ń ṣe ìfẹ́ Ọlọ́run nínú fífún wa ní ẹ̀bùn ẹ̀mí rẹ̀ tàbí nínú bíbá wa sọ̀rọ̀ láti tàbí nínú rírán wa níṣẹ́ sí ọmọnìkejì tàbí sí onígbàgbọ́ mìíràn nìyẹn. Kò ń ṣe láti lè fún wọn ní ìtọ́ni. Ìkáwọ́ Pọ́ọ̀lù ló wà bóyá láti lọ o tàbí láti má lọ. Nǹkan tó jẹ́ nǹkan tí Ọlọ́run rán wọn láti sọ fún Pọ́ọ̀lù ó ní wípé ewu ń bẹ níwájú. Nǹkan tọ́lọ́run sì rán wọn gan-an láti sọ fún Pọ́ọ̀lù pé ewu ń bẹ níwájú yẹn, ǹjẹ́ ẹ mọ̀ wípé ìyẹn gan-an kò ń ṣe wípé nǹkan tí Pọ́ọ̀lù ẹ̀sẹ̀ ń gbọ́, kò ń ṣe wípé Pọ́ọ̀lù ẹ̀sẹ̀ mọ̀ wípé ewu ń bẹ níwájú. Ẹ̀mí Ọlọ́run ti ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé ewu ń bẹ níwájú. Ọlọ́run ti ń sọ fún un wípé ewu ń bẹ níwájú. Nítorí náà, nígbà tí àwọn àpọ́sítélì yẹn tí wọ́n sọ wípé ewu ń bẹ níwájú o, kò ń ṣe wípé nǹkan tó ṣàjèjì sí Pọ́ọ̀lù. Nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ṣe, tọ́lọ́run sọ fún nípa àwọn ẹlòmíràn láti kọ̀ǹfàmù, láti fi lọ́lẹ̀ fún Pọ́ọ̀lù wípé nǹkan tí mo ti bá ẹ sọ yẹn, bóyá ó tiẹ̀ ṣeé ṣe kó o ní iyèméjì lórí ẹ̀ wípé bóyá Ọlọ́run ló sọ fún mi tàbí kì í sọ Ọlọ́run ló sọ fún mi, nípasẹ̀ wípé mo tún lo àwọn ẹlòmíràn láti sọ fún ẹ, ìyẹn fi hàn wípé lóòótọ́ lóòótọ́ èmi ni mo sọ fún ẹ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ wípé tí Ọlọ́run bá bá wa sọ nǹkan, a lè rò wípé èrò wa ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ara ọ̀nà tó jẹ́ wípé èèyàn fi ń mọ ẹni tí ò tí ì dàgbàsókè dáadáa nípa ti ẹ̀mí. Tí n bá sọ pé ẹni tí ò tí ì dàgbàsókè dáadáa nípa ti ẹ̀mí, mi ò sọ wípé ẹni tó jọmọdé nípa ti ara o. Èèyàn ti lè jẹ́ onígbàgbọ́ kó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n kó sì jẹ́ ọmọdé nípa ti ẹ̀mí, nítorí pé ìdàgbàsókè nípa ti ẹ̀mí kì í ṣe nǹkan kan náà pẹ̀lú ìdàgbàsókè nípa ti ara. Nítorí náà, ọ̀kan nínú béèyàn ṣe ń mọ ẹni tí ò tí ì dàgbàsókè dáadáa nípa ti ẹ̀mí, tí ò tí ì súnmọ́ Ọlọ́run tó ní wípé tí Ọlọ́run bá ń bá sọ nǹkan, ó lè rò wípé èrò òun ni, èrò ọkàn òun ni. Tí ó bá ní èrò ọkàn ìgbà mìíràn, ó lè rò pé Ọlọ́run ló ń bá ń sọ̀rọ̀. Ǹjẹ́ ni pé ó lè máa gbé fúnra wọn. Kò ń sì ń ṣe wípé ẹni tí ò kò ń ṣe ẹ̀ kò ń ṣe pé bóyá àwọn kan ló máa ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. Ẹni tó bá tiẹ̀ ti jẹ́ onígbàgbọ́ ní tòótọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, á ti nírú àwọn ìrírí yẹn dáadáa. Nítorí náà, torí pé èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, ẹ̀mí sì ni Ọlọ́run. Nítorí náà, ó lè bá wa sọ nǹkan tó jẹ́ wípé a ó rò wípé bóyá èmi ni mò ń ro kìíní. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé Ọlọ́run tún máa ń lo ẹlòmíràn ní ìgbà mìíràn, kò ń ṣe gbogbo ìgbà. Ọlọ́run máa ń lo ẹlòmíràn láti lè fi lọ́lẹ̀ wípé nǹkan tí òun bóyá òun rò, bóyá òun ṣiyèméjì lórí ẹ̀ pé bóyá Ọlọ́run ni, kò ń sọ Ọlọ́run ni, bóyá èrò mi ni, bóyá ohun Ọlọ́run ni. Á wá lo ẹlòmíràn láti confirm ẹ̀ fún wa wípé nǹkan tó wá sọ́kàn ẹ yẹn tó rò yí pé bóyá èrò ẹni, èrò ọkàn ẹni, kò ń ṣèrò ọkàn rẹ, ẹ̀mí Ọlọ́run ló ń bá ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé òun fi bẹ́ẹ̀ mọ̀ yàtọ̀ nínú méjèèjì, ìdí ẹ̀ tá a fi rán mi láti lè fi lọ́lẹ̀ fún ẹnìyẹn. Lóòótọ́ ó lè má sọ gbogbo nǹkan tí mò ń sọ yẹn fún wa, ṣùgbọ́n mo kàn ń sọ fún wa pé iṣẹ́ ìránṣẹ́ ẹlòmíràn, pé Ọlọ́run rán ẹlòmíràn sí wa nínú ìtọ́ni, bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Kò ń ṣe wípé bóyá Ọlọ́run ń fò wá kọjá nǹkan tá a mọ̀, nǹkan tí ò bá wa sọ, nǹkan tó jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run ò tiẹ̀ fi sí wa lọ́kàn rárá. Èèyàn kan kàn dédé wá, ọkàn dédé sọ wípé báyìí ni Olúwa wí, kò ń ṣe bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun. Nǹkan tó jẹ́ kí májẹ̀mú tuntun yàtọ̀ pátápátá sí májẹ̀mú láéláé, ó ní wípé nínú májẹ̀mú tuntun, a ní ẹ̀mí rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni wípé a ní ẹ̀mí Kristi. Ǹjẹ́ mọ̀ wípé Jésù gan sọ pé ó ní kí wọ́n má tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ nǹkan kan àfìgbà tó ń bá tó rán ẹ̀mí òun. Ìyẹn ló ń sọ fún wa wípé níní ẹ̀mí Ọlọ́run ó ní nǹkan tó ṣe pàtàkì lábẹ́ májẹ̀mú tuntun. A ó sì rí pé nígbà tí Jésù Kristi wà pẹ̀lú wọn, kí ni nǹkan tí Jésù ń ṣe? Jésù ń fún wọn ní ìdarí. Ó ń sọ wípé ó ń fún wọn ní ìtọ́ni: ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí. Nítorí náà, ẹ̀mí rẹ̀ ló fi rọ́pò ìwà láàyè rẹ̀ fún wọn. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́, ó ní ìwà láàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nítorí èyí ló jẹ́ kí n máa sọ fún yín pé kò sí ẹnikẹ́ni tó ti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ̀ tí ò ní ẹ̀mí Ọlọ́run. Ó lè má mọ̀ pé òun ní, ó lè má kọbi ara sí i, Ó lè má mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò sọ pé kò ní. Iṣẹ́ mọ̀ pé èèyàn lè lówó kó ní dúkìá, tí wọn ò bá sọ fún un wípé báyìí báyìí lógún tá a fi sílẹ̀ fún ọ, kò ní mọ̀. Yóò sì máa gbé ìgbésí ayé aláìní náà ni, nítorí pé wọn ò sọ fún un pó ní. Nítorí èyí ló jẹ́ kí n máa sọ fún wa wípé èèyàn ò mọ̀ wípé ò ní ẹ̀mí Ọlọ́run, wípé èèyàn ò ní ìrírí ẹni tó ń gba ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run nípa ẹ̀mí rẹ̀, yẹn ò sọ pé kò ní ẹ̀mí mímọ́. A nílò láti kọ́, ó nílò láti gba ìkọ́ni bá a ṣe ń ṣe yìí, láti lè jẹ́ kó mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run, tó bá yẹ kó ti gba Kristi Olúwa àti Olùgbàlà rẹ, ẹ̀mí Ọlọ́run kò ń ṣe nǹkan tọ́lọ́run ó fún ọ, nǹkan tọ́lọ́run ti fún ọ ni, nǹkan tí o ti ní ni. Nítorí náà, ìpinnu Ọlọ́run kò ń ṣe wípé ọ̀dọ̀ ẹlòmíràn láti máa gba ìtọ́ni. Ìpinnu Ọlọ́run ni wípé yóò máa fún wa ní ìtọ́ni nípasẹ̀ ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì, torí pé oríṣiríṣi nǹkan ni mo ti sọ, ṣùgbọ́n tó jẹ́ pé àti ìka ẹsẹ̀ Bíbélì. Ẹ jẹ́ ká ka ìwé Róòmù, ìwé Róòmù orí 8. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15. Ó ní nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Ṣé mọ̀ pé ẹsẹ̀ Bíbélì yẹn kò ní bóyá tàbí ṣùgbọ́n, láì dènà pẹ́nu ní nǹkan tó sọ yẹn. Ó ní iye àwọn tí à ń ṣe kí ni o, amọ̀nà fún, ìyẹn ni ìdarí, ìyẹn ni ìtọ́ni. Ó ní kí ni o, àwọn ni ọmọ Ọlọ́run. Nítorí náà, àpèjúwe ọmọ Ọlọ́run, àpèjúwe onígbàgbọ́ nínú Kristi, ó ní wípé à ń ṣe amọ̀nà fún un láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Ó lè má mọ̀, ó lè má kọbi ara sí i. Ṣé mọ̀ pé mo máa ń ṣe ìkọ́ni lórí bí ẹ̀mí Ọlọ́run ṣe ń darí ẹni. Ara nǹkan tí mo fi máa ń ṣàpẹẹrẹ fún ẹ̀yin tẹ́ bá ti gbọ́ ìkọ́ni tí mo ti ṣe lórí ẹ̀ rí, ó ní wípé ṣé mọ̀ pé ó dàbí ìgbà pé gbéyà pé èèyàn bá ní rédíò, ṣé mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n bá ń sọ lórí afẹ́fẹ́, bóyá lórí ìkànnì kan ni tàbí òmíràn, a lè má gbọ́ àwọn nǹkan yẹn. Lóòótọ́ lóòótọ́ a ní rédíò, nítorí pé àwọn nǹkan kan wà tá a sì ní láti ṣe. Èkíní, a nílò láti tan rédíò yẹn. Èkejì, a nílò láti yí rédíò yẹn sí ìkànnì tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yẹn ká tó lè gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni níní ẹ̀mí Ọlọ́run àti gbígba ìtọ́ni látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run rí. Wípé a ní ẹ̀mí Ọlọ́run kò sọ pé a máa gbàtọ́ni. A nílò láti kọbi ara sí i. A nílò láti dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run náà. Kí ni ìdí ẹ̀ tí mo sọ pé a nílò láti dúró nínú Ọlọ́run? Ká rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan tó jẹ́ kí a máa fi ń ṣe àṣàrò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìdí ẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run náà ni ìwàláàyè Ọlọ́run náà, ayé ènìyàn náà ń pè ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, tó bá jẹ́ wípé a ti máa ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tá a kọ sílẹ̀, ọ̀rọ̀ rẹ̀ èyí tá a kọ sílẹ̀, èyí tó sọ fún wa bóyá láti inú ọkàn wa ni o, nípa ẹ̀mí rẹ̀, a ó mọ̀ pọ̀ Ọlọ́run ni, nítorí pé a ti máa ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé nísìnyí, bóyá èèyàn kan wà tó jẹ́ ọmọdé, tó bá gbóhùn bàbá rẹ̀ lójú ọ̀nà tàbí ìyá rẹ̀ lójú ọ̀nà, á mọ̀ kẹ́, ah, dádì náà ń bọ̀ yẹn o, mọ́mì náà ń bọ̀ yẹn o. Kí ni díẹ̀? Ò ní wípé ó ti máa ń ó ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Ojoojúmọ́ ló máa ń gbóhùn wọn ní ọ̀nà kan tàbí òmíràn. Nítorí náà, ó mọ ohùn wọn tó bá gbọ́. Nípa bí èèyàn ṣe mọ ohùn Ọlọ́run náà nìyẹn, nítorí pé ajá ọ̀rọ̀ rẹ̀ kóra. Nítorí náà, tó bá bá wa sọ̀rọ̀ nínú ọkàn wa ní o tàbí ní ọ̀nà mìíràn, á mọ̀ yìí pé òun ni tàbí kò ń sóhun. Ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ fún wa báyìí, òun ni wípé ìpinnu Ọlọ́run òun ni wípé a ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn mìíràn, torí pé à ń sọ̀rọ̀ nípa ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. Ara nǹkan tó sì máa ń jẹyọ nínú ìdàpọ̀ pẹ̀lú àwọn ará òun ni wípé wọ́n ẹlòmíràn wà sọ fún wa wípé báyìí ni Olúwa wí. Ẹlòmíràn wà sọ fún wa wípé Olúwa rán mi sí ẹ. Báwo la ṣe mọ̀? Ara nǹkan tí mò ń sọ fún wa lélẹ̀. Èkíní òun ni wípé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí Ọlọ́run tó jẹ́ wípé ó ń bá wa náà sọ. Kò gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n ń fún wa ní ìtọ́nà. Rárá, kò ń ṣe ìpinnu Ọlọ́run ni pé wọ́n máa fún wa ní ìtọ́nà. Bó ti sọ̀rọ̀ nípa àyẹn lọ́pọ̀lọpọ̀ wípé ẹ̀mí rẹ̀ ló fún wa láti tọ́ wa sọ́nà. Nǹkan kejì tí mo tó fẹ́ ká mọ̀ ní wípé Ìtọ́nikítọ́ni tí ẹnikẹ́ni tàbí ìmọ̀ràn tàbí ọ̀rọ̀ Ọlọ́run tàbí àsọtẹ́lẹ̀ tàbí ohunkóhun tó bá wù kó jẹ́ tí ẹnikẹ́ni bá wá láti sọ fún wa wípé látọ̀dọ̀ Ọlọ́run tó pé òun gba ìṣípayá tàbí òun gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò gbọ́dọ̀ tako ọ̀rọ̀ Ọlọ́run tá a kọ sílẹ̀ rárá àti rárá. Báwo la ṣe á mọ̀? Òun ni wípé a gbọ́dọ̀ súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àbẹ́ẹ̀rí báyìí wípé láti lè bá Ọlọ́run rìn, èèyàn gbọ́dọ̀ súnmọ́ ọ̀rọ̀ ẹ̀. Téèyàn ò bá ti súnmọ́ ọ̀rọ̀ ẹ̀, kò ní mọ̀ yàtọ̀ nú irọ́ àtòtítọ́. Nípa bẹ́ẹ̀ sì leléyìí á di ìjẹ lọ́wọ́ Sátánì àti àwọn ìránṣẹ́ rẹ̀, nítorí pé wọ́n mọ̀ wípé kò kúkú mọ̀ nǹkan kan, kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì nípa ti ẹ̀mí, nítorí pé kò súnmọ́ Ọlọ́run. Nípa ọ̀rọ̀ rẹ̀ lèèyàn fi ń súnmọ́ o. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá súnmọ́ èèyàn ní ìsìn, tó bá pẹ́ ẹ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú èèyàn kan tàbí òmíràn, ara bá ṣe mọ̀ wípé lóòótọ́ lẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni yẹn ni wípé ẹ ó máa bẹ́ni yẹn sọ̀rọ̀, ẹni yẹn náà ó máa bá yín sọ̀rọ̀. Ìbánisọ̀rọ̀ òun náà là ń pè ní ìbáṣepọ̀ o. Tá a bá kí ń bára wa sọ̀rọ̀, a ní ìbáṣepọ̀. Bóyá èèyàn kan wà níbì kan ní ìsìn tí wọ́n á bi léèrè pé ǹjẹ́ o mọ lágbájá? Tá a sọ pé àbẹ́ẹ̀ ni mo mọ ẹni yẹn. Ṣé ẹ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́? Kan sọ pé àbẹ́ẹ̀ ni a ní ìbáṣepọ̀ tímọ́tímọ́. Ìgbà wo lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn? Ọ̀dọ̀gá oyin tó ọdún bíi ọdún 6 báyìí o. Á jẹ́ wípé ẹ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ nìyẹn. Nǹkan tó ń jẹ́ wípé ẹ ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ ni wípé ẹ ń gbọ́ látọ̀dọ̀ ẹni yẹn, ẹni yẹn náà ń gbọ́ látọ̀dọ̀ yín. Bá a ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, òun náà ni nípa ọ̀rọ̀ rẹ̀. Bá a ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn. Lẹ́yìn èyí, nígbà tó Ọlọ́run bá wá bá wa sọ̀rọ̀ ní ọ̀nà mìíràn tí òun ṣe nípa pé a ka Bíbélì, a ó ti mọ ohùn rẹ̀ nítorí pé a máa ń gbóhùn rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.